Abdulkadir kan báyìí, ọmọ gọmọ gíga báyìí, ẹ̀yìn wa ló jáde.
Ìgbà tẹ́mi ọmọ ẹ̀ mo ti dákẹ́.
Ṣé ẹ rí tọmọ kékeré bá peku tó bá dáa jẹ, tó bá pẹja tó bá dáa jẹ, lọ́jọ́ tó bá pààrọ̀ gidigba bàbá ẹja kò ní í dáa jẹ. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó ti lọ́ọ́ fẹnu ẹ̀ gbolẹ̀ níwájú ọ̀gá àgbà pátápátá, àáfàá wọn Habibu Adam Mọ́ríkàsì Lágége. Ẹ wá wo Ìmáàmù Ògbómọ̀ṣọ́ asọ̀rọ̀ sọ̀bọ́tò bó ti ń fẹnu ẹ̀ gbolẹ̀ níwájú ọ̀gá ẹ̀. Ó ní ẹ dáríjì mí o, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, àṣìṣe ò kọ́gbọ́n. Ẹ wò ó, kí n tó ṣẹnu mi ní dédé síbí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, Gist Entertainment òun ni wọ́n máa ń pè bí ìkànnì alálùbáríkà ni tó sì kó gbogbo àwọn alálùbáríkà èèyàn mọ́ra pátápátá. Ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like, kẹ́ ẹ share, kẹ́ ẹ drop comment yín. Kí ni Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kí ló sọ gan-an tẹ́ ẹ fi ní kó fò kó ìṣó? Àbẹ̀wò ológun ẹ̀sìn amúnisìn gan-an kárò ó tọ̀rọ̀ ńlẹ̀ ká tún má lè sọ mọ́? Àbí ẹ wo fídíò yìí kẹ́ ẹ wo ohun tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó sọ, ṣé kìí ṣòótọ́ ọ̀rọ̀ ni tẹ́ ẹ wá ní kó lọ́ọ́ máa bẹ̀bẹ̀ káàkiri? Ó yá, ẹ já jọ wò ó, kẹ́ ẹ drop comment yín.
بدلا.
Mọ̀rùkàsí lèmi tí yóò dàrú rárá o, ṣùgbọ́n ṣé ká gbà fún yàn níbi ká kọ́ ọmọ kọ́ yàn, níbi ká lè recommend pé mọ́mọ́ lọ bí ìbẹ́ bá mú lọ bẹ̀ yóò bẹ̀rù Ọlọ́run, níbi ká mú ọmọ náà bìkan pé bẹ́ẹ̀ bá mẹ́lẹ̀ yìí kò ní yàyàkuyà inú bí tá a rẹ recommend ilẹ̀ Yorùbá ni má lùlẹ̀ àrọ̀ bí wà bá àbá ní tara wa.
Abdulkadir kan báyìí, ọmọ gọmọ gíga báyìí, ẹ̀yìn wa ló jáde.
Àdáwọn hayatọ̀.
Ìgbà tẹ́mi ọmọ ẹ̀ mo ti dákẹ́.
Ọlọ́run fúnra ẹ̀ fẹ́ kéèyàn túbà bẹ̀lẹ́ ẹ̀dá ló wá sí ní tí ẹ bá mọ̀ pé ó ti ṣe òun tó bá ti túbà oníwàyé orí tùmọ̀ òdì náà tó bá padà ṣe tèmi máa ṣe tiẹ̀ náà padà. So ìwọ́n mọ̀ Ògbómọ̀ṣọ́.
Mo kí bàbá wa pọ̀. Èmi yìí mọ bí mo ti lè sọ̀rọ̀ wájú àgbàlagbà ni, ṣùgbọ́n ìgbẹ́ lọ́hùn mi ni pé gbogbo ẹ̀mí àlàáfíà lọ́hùn bọ́ wájú kan fún Markazi ni mí, mi sì débì kan rí láyé kí n dìnnà ní gbogbo ọ̀nà tí wọ́n sì máa bí sọ tí gbogbo ayé fi ń mọ̀ ni mo fi ń sọ àtà lórí mímbà mo ń sọ mbẹ́, tó túmọ̀ sí pé kì í ṣe pé mo kó yàn ìpìlẹ̀ kéré, ṣùgbọ́n gbogbo tí mo ṣe pátá tí mo sọ tí mo ní wà bí wọ́n ní rè, bóyá tẹ́ ẹ mọ̀ àbí tẹ́ ẹ mọ̀, mo tún bá ń wájú yín nítorí ọ̀tọ̀ lọ́hùn, ẹ má bínú. Wọ́n á fi ń dá yín lójú pé ní agbára Ọlọ́run irú ẹ̀ ò tún ní sọmọ lọ́wọ́ mi mọ́jọ́ mi.
Kí la fẹ́ gbà?
Bàbá ní kí la fẹ́ gbà?
Kò sí nǹkan la fẹ́ gbà.
Kò sí nǹkan fẹ́ gbà.
Bó o bá túbá, kí mo lè fi ẹ́ ṣe?
Bó o bá túbá, Kí làwọn fẹ́ fi ẹ́ ṣe? Allahu Akbar.
Ọlọ́run kó gba tútúbà gbogbo
Ọlọ́run kó gba túbá gbogbo wa.
Gbogbo ibi tí kálukú wa ti ṣẹ̀
Gbogbo bí tí kálukú wa ti ṣẹ̀ Sọ́dọ̀ Ọlọ́run.
sọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run kó gba tútúbà tó dá wa, Ọlọ́run kó gba tútúbà wa.
Gba tútúbà.
أسمعت وأهل العلم أحياء.
Ẹ wọ́n gbọ́, gbogbo àwọn tẹ́yìn bá yè ni wọ́n máa yé èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n yè ń bò mí wọ́n máa dòkú.
الناس موتى وأهل العلم أحياء.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tẹ́yìn bá yè ń bí tẹ́ ẹ bá kọ́, tí wọ́n bá kú òun bí, àwọn náà máa di mọ́wòyìn nurse tí wọ́n jáde ní lọ́ máa yí àwọn èèyàn, wọ́n máa sọ àwọn èèyàn dá láàyè, tí wọ́n máa dẹni eré, tí wọ́n máa gbọ́ràn, tí wọ́n sì máa ṣe dáadáa. Bí wọ́n bá yí àwọn míì bò míì, bí wọ́n bá kú òun bẹ̀, wọ́n máa sọ àwọn èèyàn dòkú ni.
Nígbà tó wá, ó rí mi nínú àwẹ̀, mo lè sọ fún mo ní ọ̀rọ̀ lóyún, èmi ò dá sí o, èmi ò dá sí. Tẹ bá ibi tẹ bá ń lọ yanjú ọ̀rọ̀ yín sí, ibẹ̀ làá náà wà.
Ṣé mi ni wọ́n máa lálé wọn lọ́wọ́ l'Ógbómọ̀ṣọ́ pé ẹ má fẹ́ nìkan jẹ́ nìkan jẹ́ jẹ́? Kí ni tèmi bẹ̀?
Min husni islam al-mar'i.
Tarkuhu ma la ya'nihi. So ẹni tó ṣẹlẹ̀ ní ẹ, èmi ò bá jà, èmi ò dẹ̀ ní
Àwọn ìwọ̀n mú láàrọ̀.
Ọ̀sùn wà pẹ̀lú ọ̀rọ̀.
Ẹ̀sà ẹ̀sà ẹ̀sà.
Wọ́n á rò pé wíwá iná àtàkì tí àfáà ti ṣe.
Program láàárọ̀ Aago aago 12, aago 11 la máa bẹ̀rẹ̀.
Títú bá ní Torí ọ̀rọ̀ ọpẹ́ ni
Inshallah.
Àwọn tí síwájú.
Àwọn ti síwájú, wọ́n kọ́kọ́ túbá náà.
Ká bá mọ̀ pé ó yẹ kó ń kọ́kọ́ túbá.
Títí Túbá tó bá ti wá gbáwájú láyé ọpẹ́ ṣẹlẹ̀ wá á ẹ ṣeun gẹ́gẹ́ bí bàbá tẹ́ jẹ́ bàbá ṣúgà òun náà ni títúbá ní ọ̀kọ̀ọ̀kọ̀ gbáwájú.
Ṣáájú kó tó di ọmọ yín, kó tó di ọmọ Bàbá ọmọ Ẹ̀gbá, ṣebí Sùlíà ló ti jáde?
Bàbá ọmọ Ẹ̀gbá.
Ọmọ bàbá ni tẹ́lẹ̀.
Sùlíà ló ti jáde.
Mọ́ríkàsì.
Markaz ni. So ẹ̀yin ní Sùlíà, àfà Ṣáàzìlì ọlọ́fọ̀ọ́kẹ́, òun ni bàbá kọ́kọ́ sẹ́ndì síbẹ̀ nígbà tí Abíọ́lá tó dábẹ̀ rẹ̀.
Allahu Akbar.
Aláyìí bí ó bá kú, àwọn dẹ̀ ni mùdírù bẹ̀ nígbà yẹn. So ìgbà tó dé pé Abíọ́lá kú, torí kò sí nǹkan tó fẹ́ ṣe Sùlíà yẹn, kó tó di pé kìnìún kan kò sí ìta kí n tẹ̀lé bàbá lọ.
Markaz náà ló ń ṣe ìdára ṣòwò náà.
Àà. Tó ọ̀tọ̀ ní Sùlíà yẹn pé méjì, ọ̀tọ̀ ní ti Arabic section.
بعلم ولا تبغي به بدلا.
Ṣùgbọ́n adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó ṣẹ́rù yín kù, Ọlọ́run ò ní tí ì mú yín kù ń bẹ̀ lẹ́lẹ́. Gbogbo àwọn abidókun náà lọ́wọ́ ó tún wọn ṣe.
وأهل العلم أحياء.
Gbogbo ilé ìgbé tó kù ọlọ́run ó táwa náà ṣe. Mọ̀rìkàsí lèmi lè ké wá sí dáa pọ̀ gan. Mọ́rìkàsí lé Abíọ́lá lèmi ti jáde lábẹ́òkúta. Bàbá Fàtàlátò Dr. Khatir Mustapha ni wọ́n kọ́ wa. Tí wọ́n sì ń jọmọ kéwu bàbá wa Sheikh Adam Abdullahi Ìlú rahimahullah rahmatan wasi'a. Gbogbo àwọn ilé kéwù yẹn náà wọ́n dáa ká máa káwọn ọmọ wa lọ bẹ̀, ṣùgbọ́n ká ṣàṣàyàn ibi tí wọ́n ti fún wọn ní àkídà tó lálàáfíà. Aqulu qawli hadha astaghfirullah li.
Mo ṣe pátá tí mo sọ tí mo ní wà tí wọ́n ní rìn, bóyá tẹ́ ẹ mọ̀ àbí tẹ́ ẹ mọ̀, mo tún bá ń wájú yín nítorí ìtọ́ lọ́hùn, ẹ má bínú. Wọ́n á fi ń dá yín lójú pé ní agbára Ọlọ́run, irú ẹ̀ ò tún ní sọmọ lọ́wọ́ mi mọ́ bí ọmọ.
Kí la fẹ́ gbà?
Bàbá ní kí la fẹ́ gbà?
Kò sí nǹkan la fẹ́ gbà.
Kò sí nǹkan fẹ́ gbà.
Bó o bá túbá, Kí mo lè.
Bó o bá túbá.